Wo bí báyìí, mi ò nífẹ̀ẹ́ sí aṣọ tó ń wọ̀ yìí rárá.
Sórí bó ṣe múra yìí, tí n bá rí ẹ gan, ó máa ń pa nǹkan ọmọkùnrin mi. Ní ọdún 2023 ní oṣù kẹfà ní ọkọ mi pè mí ní ọjọ́ náà lọ́hùn tó sọ gbólóhùn yìí fún mi. Mo wò pé báwo mo ṣe múra lọ síbi iṣẹ́. Lóòótọ́ màá wọ ṣòkòtò, màá wọ shirt. Ṣùgbọ́n mo múra ìyàwó ilé tó ti bímọ méjì, kódà kí n má tí bímọ pàápàá ni mò ń mú. Ṣùgbọ́n nígbà tá a fa ọ̀rọ̀ yìí láàárín bí ọjọ́ 5, mo rí i pé ojú tọ́kọ mi fi ń wò mí nínú ilé ò fẹ́ dára rárá. Wọ́n sì ní ọbẹ̀ tí baálé ilé kì í jẹ, ìyàwó ilé kì í sè é. Báyìí mo ṣe wá bẹ̀rẹ̀ sí ní ro ìró àti bùbá mi lójú páálí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn ẹbí bá fẹ́ ṣe patí, a fẹ́ ṣe ìkómọ, a fẹ́ ṣe ìyàwó, èmi máa ń fẹ́ kí n rán skirt àti top tó dáa. Bó tẹ̀ jẹ́ pé ìmúra ọmọ Yorùbá tó ní ẹ̀kọ́ náà ni mo máa ń mú. Ṣùgbọ́n tá a bá ń lọ ibi iṣẹ́, á wọ àwọn kaba lóríṣiríṣi. Ṣùgbọ́n nígbà tọkọ mi sọ eléyìí, mo ní láti lọ ra oríṣiríṣi àwọn material tó dàbí àǹkárá ṣùgbọ́n wọ́n ń ṣe àǹkárá. Mo fi rán àwọn office wear, àwọn kaba tó lọ́wọ́ tó free dáadáa lára. Kódà wọ́n ti ń pè mí lórúkọ níbi iṣẹ́, ìyá oní maternity gown ni. Tó dé mo jẹ́ kí gbogbo ẹ̀ tóbi, ó sì dáa lára lóòótọ́. Mo sì rí pé mo ṣe ń múra inú ọkọ mi ń dùn. Ohun tó wá yà mí lẹ́nu nígbà tó wá di ọdún 2024, ọkọ mi fi fóònù rẹ̀ sílẹ̀. Ọkọ mi ń ṣe ẹnìkan tí mi máa ń gbàgbọ́. Mo gba ọkọ mi gbọ́, àwọn méjì sì finú tọ́ra wa. Bí ó fi fóònù ẹ̀ sílẹ̀, mo rí àwòrán kan tó ṣeré wá. Nínú àwòrán yẹn, ó jọ pé ó ti comment lábẹ́ Facebook page ẹni yẹn. Ẹ̀mí mi kọ́ ni nǹkan tí ẹ tẹ́ ni. Mi ń ṣe obìnrin tí máa ń wo fóònù ọkùnrin, mi ò mọ ohun tó ṣà ní tẹ̀. Bí mo ṣe tẹ̀ rèé, mo bá rí comment ọkọ mi. Kí n tó rí comment ọkọ mi pàápàá, mo kọ́kọ́ rí bí ẹni yẹn ṣe múra, mo wò pé kí ló lè mú kí irú àwòrán yìí wá sí orí fóònù ọkọ mi lákọ̀ọ́kọ́ lẹ́ni tó kórìíra. Ọkọ mi dìdí sọ fún mi wípé tóun bá ti rí tí ń bá múra bẹ́ẹ̀ yẹn pé ó máa ń pa nǹkan ọmọkùnrin òun. Kódà ńgbà mí ta fẹ́ ṣe lọ́kọ láyà pàápàá, agídí ni kíní yóò fi dìde. Ǹjẹ́ mo wá bẹ̀rẹ̀ sí ní múra bó ṣe fẹ́ tí mò ń wọ ìró àti bùbá gbogbo ìgbà. Inú ilé pàápàá ni. Tá bá fẹ́ ṣe gbogbo patí ẹbí báyìí, ìró àti bùbá ni. Mo rí pé nǹkan tó yí padà, mo ní à, àbí kí leléyìí tọ̀? Ìyẹn ṣáà lọ bẹ́ẹ̀. Nígbà mo wá rí kíní kí n padà sórí ohun tí mò ń sọ tẹ́lẹ̀, n bá tẹ̀ ẹ́, mo rí bí ọmọbìnrin yìí ṣe múra. Gbogbo ọjọ́ ọ̀la àtẹ̀yìn ọ̀la ẹ̀, nǹkan tó fi bò kò tó ìlàjì ọ̀pá kan. Tá a bá ní ká mú gbogbo aṣọ, ká kó sójú pé ọ̀pá kan aṣọ, ọ̀pá kan àbọ̀ àbí ìlàjì ọ̀pá, kò tó ìlàjì ọ̀pá aṣọ ní nǹkan tó fi bòkè, gbogbo ẹ̀ ló ṣí sílẹ̀ tán. Èmi obìnrin pàápàá, ó jẹ́ nǹkan ìríra fún mi pé kí leléyìí, torí kí ni? N bá lọ comment section, n bá rí message ọkọ mi tó pọ́n kiní ilé, tó kí i síbẹ̀ dáadáa. Àṣé kò tẹ̀ tó wá dúró níbi bẹ́ẹ̀. Ọkọ mi tẹ inbox, ó lọ sínú inbox arábìnrin, ó sọ oríṣiríṣi síbẹ̀. Kódà ọkọ mi sọ síbẹ̀ wípé irú obìnrin tó wù òun láti fẹ́ sílé lòun wò pé báwo lòun ṣe lè bá sọ̀rọ̀ lórí WhatsApp. Arábìnrin wa drop WhatsApp number. Bí mo ṣe mú WhatsApp number yẹn nìyẹn, mo sáré fi fóònù yẹn sílẹ̀ kò pẹ́ lẹ́yìn náà lọ́kọ mi dé. Mo wá wá nọ́mbà, mo fi bá arábìnrin yẹn sọ̀rọ̀ lórí WhatsApp bí ìwà tó jẹ́ kí ọkùnrin lèmi náà tí mò ń bá sọ̀rọ̀. Mo bá sọ̀rọ̀ bí ọkùnrin, mo kó ọ̀rọ̀ àdídùn lóríṣiríṣi sí lórí. Mo jẹ́ kó yé pé mo nífẹ̀ẹ́ sáwọn fọ́nrán fọ́tò lóríṣiríṣi tí mo rí lórí Facebook, pé jẹ́ kí n tún rí sí i. Bó ṣe tún foríṣiríṣi mi ránṣẹ́ sí mi lélẹ̀ tí kò tiẹ̀ sírú ẹ̀ lọ́wọ́ ọkọ mi pàápàá. Lẹ́yìn ọ̀rọ̀ yìí, n bá mú méjì nínú àwọn fọ́tò tó fi ránṣẹ́ sí mi, n bá fi sórí fóònù mi. Kódà mo gbé síbi tọkọ mi máa ti rí. À ń jẹun lọ́wọ́ lọ́jọ́ náà, n bá gbé fóònù mi síbi tó jẹ́ pé bí èmi àti ẹ̀ jọ ń wo tẹlifíṣàn. Bó ṣe tajú kan tó rí báyìí, hey! Ó kẹlẹ́ sẹ̀mó tó ti bù sọ́wọ́ tó ti fi kó fọ́, ǹjẹ́ kó gbé sẹ́nu báyìí tó rí, ìyẹn ọkọ̀ jábọ́ náà, n bá gbójú mi sẹ́gbẹ̀ẹ́ bíi pé mi ì rí kankan. Mo ń jẹun lọ, mo tún ń sọ̀rọ̀ míì pàápàá pé ah, báwo dẹ̀ ni ọ̀rọ̀ mọ́tò yín tẹ́lẹ̀ gbé fún mechanic? Mo rí i pé countenance wọn change, ara wọn ò balẹ̀ mọ́, ojú wọn pa kọ̀ìnkọ̀ìnkọ̀ìn, ẹnu wọn pàápàá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n nínú ọ̀rọ̀ tí wọ́n sọ fún mi. Ṣùgbọ́n kò yà lẹ́nu tí mo tẹ̀kọ́ rò bí ó máa kọ́ sọ ni pé kí ni gbogbo eléyìí tó ṣera sílẹ̀, ọ̀rọ̀ yẹn gan ò wá. Mo rí i pé láti àsìkò tí wọ́n ti rí fọ́tò yẹn bá ara wọn ò balẹ̀, àwọn gan ò mọ ohun tí wọ́n ń ṣe mọ́. Nígbà wá di alẹ́ ọjọ́ yẹn, mo wá lọ múra. Mo múra. Ṣé tí mo ṣe múra níbẹ̀? Ẹ o. Ilẹ̀ gan ò tí ì ṣú nìkan bí aago 6 kọjá. N bá pè wọ́n, ọkọ mi, mo fẹ́ ra nǹkan sálẹ̀. Wọ́n ní kí n rán àwọn ọmọ, mo láwọn ọmọ yẹn wà nínú yàrá wọn ṣe take home wọn. Wọ́n láwọn máa bá mi lọ rà. Mo ní jẹ́ ká jíjọ stroll down. Mo lérò pé yóò sọ ni pé kí ni gbogbo eléyìí? Ẹnu ọkọ mi kò gbà láti sọ. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, mo bá sọ nǹkan kan. Mo rí pé ara ẹ̀ ṣe tìkọ̀tìkọ̀, bọ́kọ mi ṣe múra rẹ̀ ló bá tẹ̀lé mi, ló bá ṣe, tá bá take a stroll lóòótọ́. Àwọn ọmọ sì ń bẹ ńlé. Ara súyà ń ta padà sínú ilé. Mo sáà fẹ́ kó tiẹ̀ sọ̀rọ̀ pé kí ló dé tó múra báyìí. Àìsọ̀rọ̀ rẹ̀ ń bá tún ní, àà, bá alágbájá. Kí ló ṣẹlẹ̀? Mo múra báyìí ẹ̀ sọ. Ọkọ mi wojú mi, ó rẹ́rìn-ín músẹ́, kò fèsì kankan. Àjọ ń dẹra wa ni. Nígbà wá di ọjọ́ kejì tí í ṣe ọjọ́ Monday, Mo wá kó sí aṣọ tí mo máa ń wọ̀ tẹ́lẹ̀. Wá kó sí jeans àti shirt. Òun náà ti múra. Bójú ẹ̀ ṣe pọ́n lélẹ̀. Ló bá ní ẹ, kí ló dé tó fẹ́ wọlé lọ? Ǹjẹ́ ṣé o ṣe láwọn aṣọ nínú wardrobe ẹ ni? Mo ní, ah, ó kàn wù mí kí n tiẹ̀ wọ̀ náà ni. Bára ṣe tàrí. Bó ṣe ní tó jẹ́ pé báyìí ló ṣe máa múra ni, òun ò ní gbé mi débi iṣẹ́. Mo ní, ah, kí ló dé tẹ́lẹ̀ ní gbé mi débi iṣẹ́? Okay, tẹ́ bá lẹ̀ ní gbé mi débi iṣẹ́, màá wọ mọ́tò. Ṣùgbọ́n ẹ ṣáà ti rí mi pé mo múra báyìí. Ọkọ mi ṣe pè mí padà nìyẹn. O ò lọ ibi iṣẹ́ yẹn lónìí. O ò lè ṣe báyìí múra jáde. Mo ní, ẹ́, okay. Ọjọ́ tí ń lọ, ń bá wọlé, ń bá yí padà. Èmi náà ò ṣetán láti ṣe ohun tọkọ mi ò fẹ́. Ṣùgbọ́n mo fẹ́ máa wo àwọn ìwà àti ọ̀rọ̀ tí yóò sọ ní gbogbo ìgbà tí n bá wọ àwọn aṣọ yẹn. Mo lọ síbi iṣẹ́, mo dé, mo yà ní boutique kan nígbà tí mo ń bọ̀, mo ra aṣọ kan tó lovely pa. Nígbà tó dé, ń bá wọ̀. Àwọn ọmọ mi wà ní yàrá wọn. Mo wá jókòó síbi faranda. Mo cross ẹsẹ̀ mi. Mo ń tẹ fóònù mi. Mo múra, mo jẹ́ kójú mi dùn dáadáa. Lọ́kọ mi ṣe dé rè. Èmi náà ti rí pé ó ń bọ̀ lọ́ọ̀kan, bá bẹ̀rẹ̀ sí ní mú fóònù, bá ń yára mi. Ń bá ń ṣe báyìí, ń bá ń ṣe báyìí, ń bá ń yí sókè báyìí, ń bá ń yí sókè báyìí. Ń ṣà ń yára mi lóríṣiríṣi style. Bó ṣe dé báyìí, ń bá fọwọ́ ṣe pé mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Bí pé ẹ jẹ́ n sáré ṣe nǹkan tí mò ń ṣe yẹn. Mo mọ̀ mọ̀ ni o. Ojú ẹ ṣe pọ́n re. Pé já fóònù yẹn gbà lọ́wọ́ mi nìyẹn. Ta ló ń ya fọ́tò sí? Ta ló ń send fọ́tò sí? Abẹ́ni lórí ò lè gbà kan mú dà kọjá lórí o. Ẹ tẹ̀síwájú sápá kejì.